Good evening, sir. Good evening, ma. I'm Ashabi Akewi, you know now. And this Tommy Sass. And this Aki, yes. We want to worship God on spirit and truth. So join us now.
Mi àṣà bí bá ti pè yóò. Òkúkú ti mọ̀ pé mi ni ọmọ rẹ̀ wá bí. Ẹlẹ́dùmarè o. Ajá ni mo gbàgbé ni mo gbọ́. Ajá ni mo gbàgbé ni mo gbọ́. Olódùmarè o. Kìnìún ẹ̀yà Júdà mo pè wú.
Káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Mo ní káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Ẹni tẹ́lẹ̀dùmarè ọba bá gbà fún, ẹ mọ̀ pé ipá ayé kan ò lè ká. Ẹni tẹ́lẹ̀dùmarè ọba bá tì ní lẹ́yìn, ipá ayé kankan lè ká. Ó yá, máa sọ sí ara ẹ̀, kásẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ o. Kásẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi. Kásẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ o. Lórí mi. Wọn kọ́lé nínú ìran mi rí, pé kí n kọ́. Láyé mi, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ o, káṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ o. Láyé mi, kò sẹ́ni.